Ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Ẹ̀yin àgbà o, ibẹ̀ ni kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Ọ̀rọ̀ yìí jọ bí àsọdùn, ẹ dákun ẹ wá gbà ní. Omijé ojú ètùtù yìí gà lágàjù o. Ǹbá rẹ̀ ní ìfẹ́ mi dénú, ǹbá fẹ̀yìntì ṣe bí ọba ni. Ayélé o, ẹ̀dá inú ẹ̀ wọn ò sunwọ̀n o. Ayélé o, ẹ̀dá inú ẹ̀ wọn ò dáṣẹ́. Àdàbà ọ̀nà ní à ń kúngbẹ́, ìgídá ẹyẹ fò lọ ni. Àdàbà ọ̀nà ní à ń kúngbẹ́, ìgídá ẹyẹ fò lọ ni. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó.
Really appreciate it. Kí tẹ̀ tó gbàgbé, ẹ jọ̀ọ́, irú colour wo lẹ fẹ́ fi decorate hall yẹn?
Èmi rò pé tá a bá lo red, ó máa wà òkè gan. And then mo gbà kí n bí léèrè pé irú colour gèlè wo lẹ mú?
Fún ìyàwó àbọ̀kọ.
Ìyàwó, ìyàwó, ìyàwó.
Àmú red, tomato red.
Oh, that's good, that's good. Ẹ̀yẹn dà bẹ́ẹ̀ yẹn. So àmì ìzẹ̀ pọ̀ mọ́ra wọn. And then àwọn kọ́ńkọ́, mo rò pé tá a bá lo purple láti fi decorate seat àwọn ọkọ, ó máa wà òkè. And then fìlà wo làwọn ọkọ náà mú?
Cream colour.
Cream, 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 purple. Anyway, àwa iṣẹ́ tiwa ni abọ́bá ṣe máa ṣe gbogbo ẹ̀, a máa mix ẹ̀ pọ̀ mọ́ra wọn ni, táwọn èèyàn dẹ̀ máa like ẹ̀ lọ́jọ́ yẹn.
Mi ò lè kọ́ yín iṣẹ́ yín, mo kàn fẹ́ kẹ́ jẹ́ kí ibẹ̀ yẹn kó wà colourful.
Ẹni ló fòfò ṣẹ, ẹni ó jẹ dáadáa. Ah, àwọn tí wọ́n introduce mi sí yín, àwọn ọmọ nǹkan tí wọ́n sọ̀rọ̀ pa ẹ̀, ẹ má worry, ọjọ́ náà ẹ̀yin náà á rí.
Ọ̀rẹ́ òde nú.
Ẹ ṣé gan ma.
Àwa nìyẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi kí ọkú.
Màá jíṣẹ́ o.
Ẹ jẹ́ kí n ṣí gèètì yẹn fún yín.
All right, all right.
So ẹ máa bọ̀, ẹ free.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú.
Hello. Yeah, mo wà okay. Ìwọ náà ńkọ́? Ah, ṣé tó padà dé tán ni? Okay. Mo ṣe ń bọ̀ látọ̀dọ̀ event planner yẹn ni. The woman is okay. All right. Ìgbà wo ló máa padà débi tó? Ìgbà wo? Màá wá bá ẹ, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá lọ lé, màá change, màá wẹ̀, màá kàn rest there, màá máa bọ̀. Ìwọ má worry. Ṣé bí kí n ti dọ́dọ̀ ẹ ni? Ìrìn mélòó níjẹ̀bú sí Èkó náà? Òfò ni. Màá wá o, ààyè kó wá gbóbìnrin fún yín kọ́ ìkẹjọ sùn àbí? Nǹkan tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tò mà ní. All right, màá wá ṣá, no problem. Yeah, later, later, later. Love you too, darling. Mwah. All right.
Pẹ̀ ẹlẹ́dàá mi ò máa ṣe wù ẹ́. Ẹ kúrò mà ló ní kí tètè tẹ break kí làbá máa wí báyìí. Ó ga o. Yo, yo, yo. Tètè. Yes, yes. Yo, yo, yo. Dókítà, èmi ni mo wà bí. Ẹ wò, ẹ wò, ẹ bá mi sọ fún pé mi nìyí. Dókítà, èmi rẹ̀. Oya, ẹ wá. Kò ṣe mí. Ọ̀nkú, èmi nìyí, nǹkan kò ṣe mí. Ẹ wò mí, ẹ wò, ẹ wò, nǹkan kò ṣe mí, ẹ wò, nǹkan kò ṣe mí, mo wà ókè. Ah, àǹtí, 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 ẹ wò mí. Nǹkan kò ṣe mí, ẹ wò mí. Àǹtí, èmi nìyí, èmi ní nǹkan kò ṣe mí, nǹkan kò ṣe mí. Mo ní nǹkan kò ṣe mí, mo ní nǹkan kò ṣe mí, èmi ni mo wà níwájú yìí.
Uncle, ṣé kò sí anyway tá lè fi rí contact àwọn family lady yẹn ni?
Actually, àwọn kan ti ń gbé ìgbésẹ̀ lórí yẹn, and I'm very sure very soon àwọn family wọn máa dé wá.
All right, èmi fẹ́ dé sálẹ̀ ní ẹ̀.
Kí ló ṣe?
Ẹ̀yin rí mi, I thank God. Brother àti sister yìí ni mo fẹ́ sọ̀rọ̀ fún. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ fún wọn very very important.
Very important.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ yẹ kó yé wọn wípé èmi tí wọ́n torí ẹ̀ sáré kiri, omi ni mo wà lórí ìdúró yìí, nǹkan kò ṣe mí.
Wọn ò lè gbọ́ ẹ, kódà wọn ò rí ẹ. Nǹkan ti ṣe ẹ o, kódà mẹ́wàá ti ṣe.
Èmi?
Bẹ́ẹ̀ ni, ó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀, díẹ̀ ló kù kó di aláàmú tí ń jẹlẹ́gbẹ́ ògiri.
Ṣé mo ti kú ni?
Ẹ park woman, wọ́n ti give up.
Bọ̀dá dọ́kítọ̀, bọ̀dá dọ́kítọ̀, àǹtí nọ́ọ̀sì, ẹ bá pé bọ̀dá dọ́kítọ̀, ara mi ti yá kán wá sí kinní ọwọ́ mi.
Ìyìn àti ọpẹ́
Ó ní ìpilẹ̀ṣẹ̀ orin. Àrò ní ìparí ẹ̀. Ní tí ó sọ wípé kò sí nǹkan kan tó ní ìbẹ̀rẹ̀ tí kò kí ń ní òpin. Bẹ́ẹ̀. Dúró wẹ̀yìn. Arábìnrin tó dúró yìí, ó ti kú. Kò sí nǹkan kan méjì tó wà jókòó lọ fi ọwọ́ rọ́gì ìgbàgbé lọ. Ohun tó kù fún ni kó dúró di ọjọ́ ìdájọ́. Bẹ́ẹ̀ wọ́n mi máa lọ.
Ẹ jọ̀ọ́, ta lẹ́yìn?
Ẹ lójú lórúkọ mi, amẹ̀ṣọ́òdì ọ̀run ni mo wà. Ìránṣẹ́ ikú ni mí. Kò sí ìgbàkigbà tí ẹnikẹ́ni fẹ́ kú, èmi ni máa wà níbẹ̀ láti mú lọ. Ibo ló ń sá lọ? Eré ọmọdé. Kódà kó wọ bàálù débi tó ń lọ, kó o tó débẹ̀ máa ti débẹ̀. Nítorí mo mọ inú, mo mọ ọkàn, kò sí ohun tó ń ṣẹlẹ̀ tí mi ò rí. Padà wá síbi ó ti dọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ṣé títọ́ ti wá dé báyìí nínú báyìí?
Títọ́ ò tí ì dé báyìí. Àmọ́ agbede méjì ayé ló yìí wá, níbi tí àṣà àti ọ̀mìnì tí wọ́n ti ń ró mọ́ra wọn. Ó ṣeé ṣe kí o jí sáyé, ó lè má tají sáyé mọ́ láéláé.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n tají sáyé. Mo fẹ́ padà, mo fẹ́ jí sáyé, kí ni kí n ṣe ẹ jọ̀ọ́?
Kò sí nǹkan tá a lè ṣe ju pé ká máa gbàdúrà lọ, especially tí wọ́n bá ti wà ní coma báyìí, 50-50 chance ló ní, ó lè jí, ó dẹ̀ lè má jí. Àti pàápàá àwa kàn ń gbìyànjú tiwa, Ọlọ́run nìkan lọ́ba tó ń wò wọ́n sàn.
Dọ́kítọ̀, nǹkan tẹ́ jẹ́ kí n mọ̀ ni pé kò sí ìrètí kankan lórí ọ̀rọ̀ Fọláwẹ̀.
Lẹ́yìn ká máa gbàdúrà, ẹnìkan mo ti sọ náà pé Ọlọ́run ọba nìkan ló lè wò sàn.
Ìrètí kan ṣoṣo ló kù fún ẹ. Kí ló ń dúró fún? Ìwọ náà ń wò bóyá o lè rí àánú gbà. Ládùúrú gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣe, ládùúrú ẹ̀mí èèyàn tó ti bọ́ ọmọ ẹ lọ́wọ́, ìwọ náà ń retí bóyá o lè rí àánú gbà. Ó mọ iye adúrú ẹ̀mí èèyàn tó bọ́ láti ọwọ́ ẹ̀. Ó mọ iye àwọn èèyàn tó ti pa sáyé tí wọ́n ìwà báyìí tí wọn ò tí ì mọ ọjọ́ tí òpin máa dé bá wọn. Tó bá pẹ́ kó tó kúrò níbí, àwọn ẹbí ẹ̀ tó kù wọ́n á tẹ̀lé ẹ lọ́nà bó ṣe lọ ni. Kúrò ní. Òun náà ń wò bóyá òun lè ra àánú gbà ni. Arábìnrin, ó nílò omi ojú èèyàn mẹ́ta, omijé ojú èèyàn mẹ́ta kó tó di wípé ó padà bọ̀ sí ẹ.
Mi ojú èèyàn mẹ́ta.
Bẹ́ẹ̀ ni, omijé ojú èèyàn mẹ́ta, ó sì nílò rẹ̀ láàárín ìní sí ọjọ́ 17.
Ẹ jọ̀ọ́, ibo mo ti fẹ́ rí omi ojú èèyàn mẹ́ta? Ibo ni mo ti fẹ́ rí? Ẹ̀yin náà lè sọ fún mi wípé gbogbo àwọn tí mò ń pè wọn ò lè rí mi, bẹ́ẹ̀ wọn ò lè gbọ́ mi. Ibo ni mo ti wá fẹ́ rí?
Tí èèyàn bá wà láyé, ó dáa kí ó ṣe dáadáa. Iṣẹ́ rí àti àwọn ìwà tí èèyàn bá wù, wọn ló sọ̀rọ̀ fún èèyàn ní ìgbà tí èèyàn bá lọ tán. Àwọn dáadáa tí ó ti ṣe, ó ní àwa ń kọ sílẹ̀ tí a dẹ̀ ń rí ní gbogbo ìgbà. Ọlá bẹ́ẹ̀ òun ni ò jẹ́ ní òní. A ò fún mi láǹfààní láti ràn ẹ́ lọ́wọ́ ju ilé tí mo sọ yìí lọ.
Mo ń bọ̀ láti padà wá báyìí. Fún mi ní ìṣẹ́jú kan, wọ́n rán mi sí èèyàn, àkókò dẹ̀ ti tó.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú,
Why now? Why?
ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, Omijé ojú.
Fọláwẹ̀, please. Olúwa ṣeun, a ti rí omijé èèyàn kan, okùn méjì.
Omi ojú ta ni?
Irú omijé wo wá ni?
Alómi ojú ẹni tó fẹ́ ẹ dénú, ẹni tó fẹ́ ẹ dọ́kàndọ́kàn, tó lè sun omi dé ojú ẹ, tó lè sùn fún ẹ, òun là ń wà.
But ọ̀rẹ́ mi lélẹ́yìí o, a close gan ni.
Níta ni?
Oníyẹ̀yẹ́ ìkejì ara ẹ̀, ó bá ẹfọ̀n lábàtà, ó yọ̀bẹ tì í. Alákọ̀rí ṣe bí oore ọ̀fẹ́ ń bẹ lọ́dọ̀ adarí wọn. Tí kò bá ṣe ti document tó ti sign tá a fi ń gbàdúrà kó tají sáyé, ńṣe ni mi ò bá sọ wípé àkúǹtù kú ẹ lọ́nà ọ̀run.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ìwọ tún ní ṣe. So call my intimate friend. Ah!
Inú mi dùn pé o fi etí ara ẹ gbọ́. Ojú bá ní rẹ́, ọ̀rẹ́ ó dínú. Ṣàṣà èèyàn ló fẹ́ ni lẹ́yìn tá a bá sílẹ̀. Tẹrú tọmọ ló fẹ́ ni lójú ẹni. Ó ti ń rojú ayé báyìí, àbí? Jẹ́ ká jọ rìnrìn àjò kan.
Oyè gbà, wọ́n ní àyẹ̀wò kan pẹ̀lú owó tí wọ́n fi ṣe ₦4,000. Mo fẹ́ jáde, mo fẹ́ lọ jẹun.
Ẹ fẹ́ lọ jẹun? Pẹ̀lú condition tá à ń sin Fọláwẹ̀ wa, mo rò pé ẹ kẹ́ ẹ dúró kájọ dúró tí wọ́n nìyà.
Oyè, tí o mọ̀ pé ebi ò kí ń wọnú kí ọ̀rọ̀ mi wọ̀? Ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ohun gẹ́gẹ́ kọ́ la láìsàn o. Àwa tá à ń sáré kiri ni. Táwọn orúkọ bá gbólúwa rẹ̀ ní ìsìn, kán tó mọ̀ pé kì í ṣe wárápá, ọjọ́ ò ti lọ, jẹ́ ń lọ jẹun. Tètè lọ ẹ̀.
Kémi ó má jẹun torí ta ni? Bí ikú ò tiẹ̀ pa ni, á jẹ́ ikú ire. Fọláwẹ̀ tó sọ ara rẹ̀ di apàṣẹ ayé torí ó jẹ́ ojúlówó ọmọ, lèmi wá torí ẹ̀ fi ebi para mi.
Ah! Àǹtí mi.
Ìyẹn ni wọ́n fi sọ pé ọ̀rẹ́ dání ká má fi ṣèbínú.
Ẹni abínibí pàápàá ń dání.
Mo tiẹ̀ dá, mo ti gba kámú báyìí, ẹ jẹ́ a máa lọ sọ́dọ̀ ọkọ mi. Nítorí tí igi gbogbo bá ń ṣọ̀tá àgbẹ̀, igi aka ò ní sọ pé òun ò mẹ̀rù kọ́ rí. Mo mọ̀ pé tá a bá dọ́dọ̀ olówó orí mi gbọ́ láwọn, a máa rí. Ẹ jẹ́ a máa lọ sọ́dọ̀ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo fi miss ọkọ mi, ṣé kò tí tó kí n miss ẹ̀ láti jọjọ́ tí mo ti lóun ẹ̀ fún Dundee United? Mo ti miss ẹ̀.
Oh baby, sọ̀rọ̀ tí ibi táwa yìí sá. Ṣé tó bá ti wọ́n ìsìn ni wọ́n á jẹ́ pé irú bíi ló máa jẹ́? Abó ti gbàgbé pé a gbé aláìsàn wá síbí. Ó yẹ kó yẹ pé at any time anybody can jáde tó dẹ̀ máa rí wá ní òkúta wà kí ló fẹ́ máa sọ.
Abeg leave story. Ah, wo mi ti miss ọkọ mi o. Moreover, this is my time.
Ẹni a ní kó bá ní lójú, ìyẹn bàtà sẹ́nu. Ẹni a ní kó kí ní lẹ́yìn, ìyẹn tún fẹ̀gùn sọ́wọ́. Omijé ojú mẹ́ta la béèrè, ìyẹn ṣe wádìí ohun tó nípọn. Àṣojú la rí ọ̀rẹ́ òde nú, ojú la rí o, ọ̀rẹ́ òde kù. Ojú la rí o, ọ̀rẹ́ òde nú, ojú la rí o, ọ̀rẹ́ òde kù.
Ẹni àbá fọ̀rọ̀ lọ ìyẹn túyà láàrò kiri ẹni. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù ìjà, omijé ojú.
Ṣé o mọ arábìnrin?
Mi ò rójú ìrí.
Arábìnrin tó ṣe okùnfà ìjàmbá ọkọ̀ tó rí nìyẹn.
Ọlọ́run mà dúpẹ́, ẹlẹ́dàá mi ò máa ṣe wù ẹ́. Ẹ náà mà ló ní kí tètè tẹ bírèkì, kí làbá máa wí báyìí? Ó ga o. Àmọ́ ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Ohun tó gbọ́yà dé mi rà ó yàtọ̀ sí nǹkan tó gbé Ṣàngódé kò so. Ẹni tó máa fún èmi ní omi ojú tó máa rẹ̀ mí mi padà wá sílé ayé yìí ni mò ń wá, kì í ṣe ẹni tó gbé mi dé ipò tí mo wà yìí.
Òótọ́ ló sọ. Nítorí ọ̀yà òun lè lédùn àṣìṣe ẹ̀dá èṣù. Nítorí amúnipa òun lè lédùn àṣìṣe ẹ̀dá àgbàna. Bí ìmọ̀ àjàwọ̀ àti àdán bó ṣe papọ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe kádàrá àwọn àtàràbìnrin papọ̀.
Bíi ti báwo?
Ó ní ìrànlọ́wọ́ ńlá láti ṣe fún ẹ. Ìwọ náà dẹ̀ ni Ọlọ́run fẹ́ lò fún àtọ̀nà tiẹ̀. Bó ṣe wọ arábìnrin kò ní iṣẹ́ méjì tó ṣe. Tí ó bá di alẹ́, kó lọ sí ilé ijó. Tó bá di ọ̀sán ló fi ń sùn bọ̀ọ̀kú bó ṣe wà yìí. Wò ó, àgọ́ ara ẹ̀ ló nílò láti lò láti fi gba gbogbo àwọn nǹkan tí ó fẹ́.
Lọ́nà wo?
Dìde, sùn lé lórí, súnmọ́ kó sùn lé lórí. Sùn lé lórí.
Òótọ́ ni o.
Òótọ́ ni.
Ẹ lójú.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló máa ṣe nígbà tí o bá fẹ́ dá àgọ́ ara rẹ padà fún. Àgọ́ ara yìí òun ló máa lò láti fi rí àwọn omi ojú tó ń wá kí o lè fi padà sáyé. Àmọ́ ní ìkìlọ̀, ìkìlọ̀ àkọ́kọ́, o gbọ́dọ̀ ti lu àgọ́ ara arábìnrin tán kó tó di wípé ó jí. Nítorí tí ó bá jí, tí o bá tí ì dá àgọ́ ara rẹ̀ padà, ó léwu. Ibikíbi tí o bá wà, wá ṣubú lulẹ̀, ẹ̀mí tiẹ̀ á kúrò ní àgọ́ ara arábìnrin. Ìkejì, o ò gbọ́dọ̀ lu àgọ́ ara yìí ju ọjọ́ 15 lọ. Ire o.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù ìjà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù ìjà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù ìjà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù ìjà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú.
Kí ni wọ́n lẹ́ni tó bá rẹ́rìn síyàn là ń rẹ́rìn sí, kí ló wà bẹ́ẹ̀ tó yẹ kí bẹ̀ fún ẹjọ́?
But síbẹ̀síbẹ̀
Kárẹ̀rìn ṣáni lọ́gbẹ́, ṣé yẹn ni kó má ṣẹ̀jẹ̀ yẹn? Ẹ wò, oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, alátiṣe tèmi ló máa ti ṣe ara ẹ̀ ṣẹ́ ti gbọ́ ẹ ṣe gan.
Ó ti wà ókè. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ rántí ojú mi.
Rárá.
Èmi ni màá wá ń ta cosmetics fún ọ̀rẹ́ yín.
Ọ̀rẹ́ wa wo?
Fọláwẹ̀.
Fọláwẹ̀. Mi ò rántí pé mo lọ́rẹ̀ẹ́ tó ń jẹ́ Fọláwẹ̀ rárá.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé Fọláwẹ̀ Adétòrò?
Bẹ́ẹ̀ni.
Fọláwẹ̀ Adétòrò tó yẹ pé ó jọra ẹ̀ lójú burúkú, ó jọra ẹ̀ lójú bí ìbò òyìnbó ni, kò sí nǹkan tẹ́ lè ṣe láyé tẹ́ lè mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ó ti gbàgbé bóyá fi ẹ́ pa lọ́jọ́ yẹn tó yẹ̀yẹ́ gidi tó fi ẹ́ wọlẹ̀?
Àbí mo ti gbàgbé ni? Ó ti gbàgbé ni wípé wọ́n ní ẹni tó bá ní orúkọ kò ń sunkún oríkì. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi níbo ló wà lẹ́nu. Òun náà dà. Nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló ń kọ́ sẹ́lòmíì bí ìlú gangan. Nǹkan tẹ́ ń sọ yìí ẹ wò ó. Wo àǹtí àyànyanjú ràn tẹ́ bá ṣe tán kẹ́ bá mi ní kíláàsì iṣẹ́ ti gbọ́ jẹ́ ká lọ.
Èmi gan lọ, mi ìgbẹ́ ní wá.
Ṣé máa fi mí sílẹ̀ sórí ìdúró ni?
Èmi kò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, mi ò ní ìgbéraga.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú.
Wọ́n ní mo wá nínú ọgbà yìí.
Ta lẹni náà àti pé department wo lẹni náà wà?
Fọláwẹ̀ lórúkọ ẹ̀, marketing department ló wà.
Fọláwẹ̀, báwo lẹ̀yin ṣe jẹ́ sí?
Èmi ni máa ń ta cosmetics fún.
Ọ̀, ó mà ṣe o. Fọláwẹ̀ ní accident. Kódà ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Bóyá ó máa kú ni o, bóyá ó máa yè, kò sẹ́ni tó lè sọ. Ẹ wo, ó wù mí kí n bá yín sọ̀rọ̀ dáadáa, àmọ́ mo ti late fún class tí mò ń lọ. Ṣẹ̀gbọ́n àǹtí ẹ jọ̀ọ́ ẹ má bínú, I'm very sorry, ṣẹ̀gbọ́n, ẹ má bínú. Àtàrò ni mo ti ń rìn tí mo ti ń rìn, ibo ni mo tún fẹ́ lọ báyìí sí, kò yé mi.
Congratulations. Ẹnìkan ti sun omi ojú alákọ̀ọ́kọ́ fún ẹ.
Ta ló sunkún fún mi?
Ọmọbìnrin tó kúrò níwájú ẹ nísìn, òun ló sun ẹkún fún ẹ.
Irú kí ni nǹkan tẹ́lẹ̀ rán mi Ọlọ́run, jọ̀ọ́ má jẹ́ kí Fọláwẹ̀ bá accident yẹn lọ o. Ah God, irú kí nìkan tá à ń tí ìwà rán mi létí lé ní báyìí. Ah, Ọlọ́run jọ̀ọ́, ah, olóore mi ló jẹ́, Ọlọ́run má yẹ kó kú sípò accident yẹn.
Kò fẹ́ kí orí omi ojú òun ló ṣe sáré kúrò níwájú ẹ̀.
Mi ò mọ̀ rí.
Ó ò lè mọ̀ ọ́ torí ò ní àǹfààní àti rántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Lára àwọn dáadáa tó ti ṣe sẹ́yìn ni ara wọn ni.
Disability tẹ̀rí yẹn ó wà very very important sí our youth, especially students. Mi ìdẹ̀rọ̀ pé school kan wà ní Ogun State tí wọ́n kì í ṣe. We are talking of Federal Poly Ilaro, talking of TASUED níjẹ̀bú, Osuwambe, even Moshood Abiola Polytechnic tí wọ́n pè nígbà kan ní Ogun State Poly. So ẹ̀yin náà rí i pé àwọn tó wà nídìí kínní ó wá sopọ̀ ńgbà yẹn, everybody are unite. But suddenly àwọn guys kankan, many things happen, ẹ̀kan ìjà lé ní fọ́ra wọn lórí fọ́ra wọn go. So at the end of the day, gbogbo nǹkan yẹn dàrú. Mo fi pé with your existence, nǹkan máa make sense, I mean better sense.
Ìgbà wo wá nìkan báyìí?
Actually, àwa mẹ́fà kan wà lẹ́yìn pé a dá ìgbìmọ̀ kékeré kan lẹ̀, a máa ń jọ debate lórí nǹkan tá a fẹ́ ṣe ní school. So tá a bá ti conclude, a máa get back sí i. And also, you are having a VIP seat.
Èmi náà máa wù mí kí n lè bá yín sọ fún one or two people nídìí ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n tètè mọ̀ ìgbà tí ẹ máa ṣe mí ṣòye yín.
Nígbà lọ́dọ̀ tí wá o, àti wò pé first thing ẹ gbọ́dọ̀ gbà lẹ́tà sí àti máa kó VIP kan sórí ẹ̀. Àǹtí, ẹ̀yin mo ń bá sọ̀rọ̀.
Sister.
Kí ló ṣe yín? Kí ló dé tẹ̀ ń sunkún báyìí?
Kò sí kankan, ẹ má worry.
Kò sí nǹkan kan, ẹ wá. Kò sí nǹkan kan kẹ̀. Ṣé bí inú ọgbà yìí lẹ wà? Ọmọ school yìí ni ẹ ní láti máa sunkún káàkiri. Tí nǹkan kan bá wà bẹ́ẹ̀ ni kẹ́ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ọ̀ àǹtí, ẹni sùúrù ẹ̀yí kẹ̀, ẹ̀sùn máa ń ṣe bẹ́ẹ̀.
Mo wá check admission list ni.
Ṣé kò wá jáde ni?
Ó jáde. Jíjáde yẹn gan-an nìṣòro tí mo wà báyìí.
Lọ́nà wo?
Bí mo yẹ débẹ̀ tí mo rí porúkọ mi jáde, inú mi dùn, àmọ́ inú mi tún bàjẹ́ nídàkejì. Torí kò sí owó tí mo lè fi san acceptance fee. Wọ́n dẹ̀ ní pé tá a bá san acceptance fee, mo lè lose admission. Mi ì dẹ̀ fẹ́ lose admission yẹn. Àwọn òbí mi ní civil servant ni wọ́n, bóṣù ò parí wọn ò gba salary. Ṣé wá rí pé tèmi ju gbé, ó jọ ẹkún lọ.
Ṣé torí ẹ̀ lẹ ṣe wá ń sunkún? Ẹ̀rù ti bà mí bí ẹni pé nǹkan tó tóbi ló ṣẹlẹ̀ sí yín. Ẹ má máa sunkún báyẹn mọ́ o. Ok, èló wá lówó tá à ń sọ yìí?
₦22,000 ni.
So ₦22,000 ló jẹ́ kẹ́ máa sunkún báyìí. Oh my goodness. Ṣé tẹ́ bá ti rí ₦22,000 ẹ̀ ní sunkún mọ́?
Ah, máa wà òkè pẹ̀lú ẹ̀. Ẹ̀ ní súnmọ́.
Ẹ gbà, ₦25,000 nìyẹn.
Ah, àǹtí, ẹ ṣé, mo dúpẹ́. Ayé yín ò ní dáa. Ah, sorry, ayé yín á dáa. Ah, ẹ wò, gbogbo ohun tó ń dùn yín ló bá Ọlọ́run bá mi. Ẹ wò, tí má ní kí n máa gbàdúrà fún màmá ṣépè ní. Ẹ ṣé gan ni, àǹtí. I'm so happy. Ẹ ṣé, God bless you. Thank you very much. Àǹtí, ẹ ṣé gan ni o, ẹ ṣé.
Actually, mi ò fẹ́ sàn.
Mo ti rántí.
Mo ti rántí. Ó kú oríire.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú.
We have Infinite Zero, Infinite Hot, Ani Lumia 535, and Ani Gallery Tab náà. Èwo lẹ fẹ́ bẹ̀rẹ̀ lọ check ẹ̀?
Ẹ kúṣẹ́.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, nípa vacancy tó kọ sórí board náà wà.
Ẹ lọ rí wọn bẹ̀rẹ̀ wọn.
Bọ̀dá yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, nípa vacancy tó kọ sí board ṣe wá.
Ẹ dẹ̀ ṣúọ̀ wípé ẹ rí nǹkan tá a kọ sójú bọ́ọ̀dù yẹn kà dáadáa ṣá?
Mo rí cleaner náà kọ síbẹ̀.
But girl I need, kò ṣe woman.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí jà o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí jà o. Kábíjú bí ẹni kú, káwọn ẹni tó máa dárò ẹni, kárìn gbẹ̀rẹ̀ bí ẹni fẹsẹ̀ kọ́, káwọn ẹni tá a ṣe ní pẹ̀lẹ́. Ojú láàrí o, àlọ́ rẹ̀ òde inú. Àbínibí ń dání o, àbọ̀ ń bọ̀ sí ọ̀rẹ́ mi. Ó máa ga o, ọ̀rọ̀ ayé máa le gan. Ó máa ga o, tálábà finú tán ẹgbàá ni. Ẹni a ní kó fẹ́ ní lójú, ìyẹn bàtà sẹ́nu. Ẹni a ní kó kí ní lẹ́yìn.
Ilé ìyá.
Ẹ fóònù eléyìí. Ẹ máa múru fóònù ládùúgbò gbogbo fóònù tó wà níbí yìí.
Ìyí tó wù ọ́ wù mí o. Sórí bó ṣe tóbi, bó ṣe tóbi tó dàbí iPad, òun ni mo fẹ́. Nǹkan tí mo fẹ́ nù.
Eléyìí.
Bó ṣe tóbi ni mo ṣe nífẹ̀ẹ́ sí.
Sister mi. Ẹ máa gbà mí o. Dúró dúró, àjọ orí ọ̀nà wa wọ́n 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 gbà mí lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
Láti gbogbo fóònù tó wà ní wọ́n ní nǹkan tó wà wọ́n nílé.
Ẹ torí pé wọn ò mọ̀ ni. Sista ṣẹ̀rí, a ní àwọn phones tí ó le jù eléyìí lọ níbí bá kò yẹ yín sìn. Ẹ wo bí ẹ wo eléyìí sìn, Samsung ni, ẹ ó wà ok. A ní Lumia, Nokia ń bíbá, a ní oríṣiríṣi phone, a ní Infinix Zero, Infinix Hot, gbogbo ẹ̀ ló wà ń bíbá, kò yẹ yín sìn. Ẹ tún wo eléyìí sìn, Q10 ni, ẹ tún lè mú yẹn náà.
Ẹ ṣé gbogbo ń tẹ̀ kálẹ̀ o, inú báàgì lè yóò kó sí. Ṣé rí eléyìí èkó fọ̀ sóòrò ó ṣe tóbi mo ṣe fẹ́.
Àtiwárí kò fọ́ ṣe tẹ̀sán ẹ̀ gangan, ẹ̀yẹ ẹ̀yẹ lè wò ẹ̀rí pé òun ni àwọn ọmọ bíi àwọn èèyàn tó lajú sí òun ni wọ́n ń lò. Gbogbo àwọn big girls ń gbòòrò ọ̀tẹ̀ máa ń lọ wọn.
Nǹkan tí mo fẹ́ nù.
Ẹ mo ti gbọ́. Ẹ mélè, ẹ tí wàá mélè mọ́. Jọ jẹ́ kára méjèèjì.
Okay, no problem.
Ah! Èló ló wá? Yóò mú bọ̀ wá bẹ́ẹ̀ o.
No problem. Kí ló dé? Kí ni fóònù wá lọ́wọ́ yín?
Mo fẹ́ nù ní sà.
Ẹ ṣe máa ń ṣe rèé tí abẹ́rẹ́ wa ṣe rárá rárá kábẹ́rẹ́ ara àwọn máa pariwo pé ta ló mú fóònù, ta ló mú fóònù, ẹ ní sọ̀rọ̀. At the same time, tí fóònù yẹn bá jábọ́ lọ́wọ́ yín sìn, ṣé owó tẹ máa fi sanwó ẹ̀ ti wà lọ́wọ́ yín? Àbí ọpẹ́ ibo ìwọ wà pẹ̀lú àwọn tó kù tó fi di pé àti yín di ẹni tó ń rú fóònù mọ́ra? À so tí nǹkan tó fẹ́ dá sílẹ̀ nígbà tí wọ́n wá síbi tó náà wáṣẹ́ wá, mo sọ fún ẹ, mo ní pé mi ì fẹ́ woman, lady ni mo fẹ́. Ìwọ ló ń pè ọ̀nà àbí àfún sí pé kí n gbà ojúlówó ojú ṣàánú. So ti rí ojú ẹ tó ojú ṣàánú báyìí, àbí o ti rí trash tó kọ́, o ti rí, kò sí problem, tó bá bí eré kó o ti rí mọ́tò.
Ọpẹ́, ṣé bí ọ̀gá ṣe burú nìyẹn ni?
Wọn ò kúkú burú báyìí tẹ́lẹ̀. Èmi tí mo súnmọ́ ọ̀gá mi, mo mọ̀ wípé wọn ò burú báyìí tẹ́lẹ̀. Bóyá ògì tó dẹ̀ wá ṣòfò ló sọ oníyẹ̀fun wọn doníkanra ni. Torí wípé látìgbà tí ọ̀rẹ́ wọn kan ti ní accident tí ó wà ní coma, àtìgbà yẹn ni mo ti ṣàkíyèsí ọ̀gá, ńṣe ni wọ́n ń kanra bí ajá elékuru.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí ga o. Kádìjú bí ẹni kú, káwọ ẹni tó máa dárò ẹni. Kárìn gbẹ̀rẹ̀ bí ẹni fẹsẹ̀ kọ́, káwọ ẹni tá a ṣe ní pẹ̀lẹ́. Ojú la rí o, àlọ́ rẹ̀ òde inú. Àbí ní bí ń dání o, àbọ̀ ń bọ̀ sí ọ̀rẹ́ ẹni. Ó máa ga o, ọ̀rọ̀ ayé máa le gan. Ó máa ga o.
Kí wọ́n tiẹ̀ sùn tí wọ́n máa sùn. Kó ní kí mi lè gba nǹkan tí mo fẹ́ gbà táyì tí ń lọ mo ti pẹ́ náà.
Mo sùn tì, mi ò lè sùn láéláé. Ṣáká ṣáká ni mo wà. Orun kùn mí.
Àǹtí, ṣé rí mi ni?
You are so pretty. You are so handsome. You are so beautiful. May your soul rest in perfect peace. Olówó orí mi Àjàsá.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí ga o.
Ẹ ọ̀gbẹ́ni, kí ló ṣe é tó kàn ń wò rárá kiri? Kí ló ṣẹlẹ̀? Ṣe bí Fọláwẹ̀ nìyẹn? Yes, of course.
Ọ̀rọ̀ Fọláwẹ̀ gangan ló máa ń fún mi problem. Ṣé mo pé mo love ọmọ yẹn? Mo dẹ̀ cherish gbogbo nǹkan tó wà lára ẹ̀ pátápátá.
Mi ò rí big deal nínú yẹn. Wàá súnmọ́ o, Fọláwẹ̀, mo nífẹ̀ẹ́ o, mo like ẹ o, wàá jẹ́ kó mọ̀.
Lọ bá ta ni? Fọláwẹ̀ of course. Kì í ṣe pé kóhun mi náà kí n lọ bá, but tí n bá gbèrú ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, níṣẹ́ láyà mi máa la gàrà, àfi bí ẹni pé ọmọ yẹn ń lo ìlàyà.
Obìnrin ń lo ìlàyà fún wo, àyà títí ẹ wá ń já ara ènìyàn nígbà tó jà, ó ń lo ó já rárá náà. Bí ti tèmi báyìí, èmi Abíóyè ọmọ Abíọ́lá Kẹ̀ríkẹ̀rí, ó mórúkọ tí wọ́n pè mí nígboro, ṣìnàlọ́mọ.com. Jẹ́ ká sùn.
Ọjọ́ wo la máa lọ?
Nísinsìnyí, jẹ́ ká lọ sìn. Kí ni ó dẹ́ ṣe bí obìnrin.
Báwo ni ìdìran? Màmá rí ẹ létà, ṣo ti gbọ́ ọ̀rẹ́.
Okay.
Báwo ni? Ẹ máa rí ẹ létà àbí? Okay.
Báwo ni? Ṣé wàá pa? Ẹ ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Okay. All right. Ọba wa.
Dìrọ̀, bá mi sọ̀rọ̀ náà, ṣé bọ́ọ̀rẹ́ ni wá?
Ṣé kìí ṣe pé ìwọ ọmọbìnrin mu ọtí ó láàárọ̀? Ọ̀rẹ́ lèmi pẹ̀lú ẹ̀. Ìgbà mi níbo ni pàdé ọlọ́jà pẹ̀lú asán èmi. Ẹ dúró náà. Dàbí pé mo ti kẹ́ran mi lónìí ọ́fíìsì yìí. Ẹ bọ́ síta. Mo ní kó bọ́ síta. Ẹ gbà mí. Kí lọ́pọ̀ yẹn mi gbà sí ọ́fíìsì fún mi bá tó lọ? Oh God. Kí ló kọ́ wáyé pẹ̀lú nǹkan tí wọ́n ṣe bí?
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú.
Kò í sí.
Ẹ̀gbọ́n
Àbúrò,
mi.
ṣé kí n má tán ẹ? Ẹni tó kàn ló mọ̀ o. Tí ẹ bá dé ilé ìwòsàn tó bá rí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá burúkú tó ń ṣẹlẹ̀, tọkàn máa dédé rú yẹn wọlé, wọ́n á tún rú yẹn jáde. Má jẹ́ kí n tẹ̀ ẹ́. Ẹni tó kàn ló mọ̀, nǹkan búburú ń ṣẹlẹ̀ nígboro. Àwa kan wà nílé àmọ́ tó ń ṣẹlẹ̀ o. Àmọ́ tí mo fojú hàn lónìí, ẹ̀rù bà èmi o. Ẹ̀rù bà mí o.
Ẹ̀gbọ́n mi, ṣé ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ti parọ́? Ṣé bí ọba rọra wà ní abẹ́ ilé ẹ̀, even kó má rọ jẹjẹ tó ṣáà ní àlàáfíà, kó kàn máa dúpẹ́. Ẹ wò, ẹ tẹ̀ ní sùúrù. Kí ni dókítà sọ nípa ti Fọláwẹ̀ ẹ̀sìn? Àbí wọ́n sọ nǹkan kan náà ní kí ló dé ó ti ń pẹ́ bákan?
Sórí ibi tó sọ̀rọ̀ dé yìí gangan, òun níbi tí mò ń lọ. Njẹ́ o mọ̀ kí dókítà sọ fún mi pé chance àti tají Fọláwẹ̀ ó wà slim. Wọ́n tún wá ń jẹ́ kó yé mi pé tó bá tiẹ̀ wá hápùn tiẹ̀ wá tají, tó jí sáyé tó tún dúró bá wa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀, ó ní kò lè wà good order.
Kọ́ máa wà in good order báwo?
Wọ́n jẹ́ kí n mọ̀ yẹn pé ó ṣeé ṣe kó máa ṣe gángan gan síbi.
Ẹ kí ló dé, kí ló tó yẹn?
Wọ́n ní orí ló fi gbálẹ̀ o.
Fọláwẹ̀.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí ga o.
Ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá tó bẹ́ẹ̀ ọ̀lẹ́ni ẹ mọ̀ wẹ́wẹ́ kan ẹ wá kọ́ ẹ wá bá wa káwa ọkọ yín bọ́ ti ń wẹ̀.
Ìwọ tó bọ̀ ìwẹ̀ mi burú tó ti rí wẹ̀ inú tíìpù ni. Wọ́n sì wọ́n sì
Yéé! Àǹtí, bí èmi ẹ̀wẹ̀ fún yín, bí.
Ilé kẹlu mi báyìí, ìmọ̀wẹ̀ ìmọ̀wẹ̀ ìmọ̀wẹ̀, èmi àwọn ọ̀rẹ́ lókè lọ́dọ̀ lọ́dọ̀ wa ní ìsàlẹ̀ òkè.
Ṣáàkì! Ọ̀ lè ṣe yí mi ṣàkàtà ẹ̀ ọ̀ lè bá yé mi jẹ́. Ẹ bá mú ọ àti ẹ bá yé mi jẹ́. Ìjọba burúkú yìí.
Kí ló dé? Fọláwẹ̀, kí ló dé?
Àǹtí mi, ẹ mọ̀ pé mi ò ṣe oníwà léèyàn. Jẹ́jẹ́ mi ni mò ń lọ o. Àmọ́ láàárọ̀ ìbí mo ṣe múra tán, ọmọ yìí ló gbé jewelry box jáde fún mi. Ó kó gbogbo nǹkan tí máa lò, ó máa gọ, ó múra ń ṣe ni. Àṣepọ̀ gbàgbé kó fi ríǹgì sílẹ̀. Bí mo ṣe wá múra tán, mo rí pé ìmúra mi ò tí complete.
Ǹgbọ́ ìwọ náà, kí ló ṣẹlẹ̀?
Ìgbé tó ń bíbọ̀ sí wọn, ìgbé o.
Ṣùgbọ́n Fọláwẹ̀, kí ni ò pé nínú ìmúra tó múra yìí?
Ríǹgì ni, ríǹgì tí máa fi ń lo ilé ìjọba gbogbo. Owó ni, owó ni mi ò rí.
Ìgbé máa yẹ ìgbé máa fi bẹ̀rẹ̀ sí ní o, ìgbé máa fi bẹ̀rẹ̀ sí ní o, ìgbé o, máa ìgbé máa sì ní o ti dé.
Ṣé o fẹ́ fi ríǹgì sí apá kejì yìí ni?
Irọ́, mi ò fi ríǹgì sí bíbá yìí. Ibi tí mo fẹ́ fi ríǹgì.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí ga o. Kádìjú bí ẹni kú, káwọn ẹni tó máa dárò ẹni.
Congratulations. O ti rí omi ojú kejì.
Ta ló fún mi ní omi ojú kejì?
Ẹni tó fún ẹ náà rèé.
Ọlọ́run ní sọkúsọ, wọ́n máa fi wèrè dánwò mi.
Pamílẹ́rìn.
Bẹ́ẹ̀ ni, nítorí pé nínú àìrí òní rírí ti ń jáde. Nínú nǹkan tí a fẹ́, òun láti máa ń rí àyò ẹni. Ó rántí pé mo sọ fún ẹ pé tí o bá ti rí omi ojú kẹta, ọjọ́ náà ló máa tají sáyé. Ní ètò ṣe é ṣe kí èmi àti ẹ má láǹfààní àti ríra mọ́ láéláé. Àmọ́ mo fẹ́ fún ẹ ní ìkìlọ̀ kan torí tí o bá jí, má fi oró ya oró. Gbogbo àwọn nǹkan tó o ti rí yìí, má fi ṣèwà wò, nítorí tí o bá fi oró ya oró, ọ̀dàlẹ̀ máa ń di méjì ni. Àwọn iṣẹ́ dáadáa tí o ti ṣe àti èèyàn dáadáa tí o jẹ́, òun ló fún ẹ láǹfààní láti rí gbogbo nǹkan tó o ti rí. Láti ẹ̀ní lọ, o ti di amáwo márò.
Amáwo márò.
Bẹ́ẹ̀.
Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí gà ó. Ẹ̀yin àgbà o, ibẹ̀ ni kò ní burú títí kó má kẹ́nìkan mọ́ ni. Ọ̀rọ̀ yìí jọ bí àsọdùn, ẹ dákun ẹ wá gbà ni. Omijé ojú ètùtù yìí gà lágàjù o.
Ǹbá rẹ̀ ní ìfẹ́ mi dénú, ǹbá fẹ̀yìntì ṣe bí ọba ni. Ayélé o, ẹ̀dá inú ẹ̀ wọn ò sunwọ̀n o. Ayélé o, ẹ̀dá inú ẹ̀ wọn ò dáṣẹ́. Àdàbà ọ̀nà ní à ń kúngbẹ́, ìgídá ẹ̀yẹ fò lọ ni. Àdàbà ọ̀nà ní à ń kúngbẹ́, ìgídá ẹ̀yẹ fò lọ ni. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ooo, ètùtù yìí ga o. Omijé ojú, omijé ojú, omijé ojú, omijé ojú, ètùtù yìí ga o. Kádìjú bí ẹni kú, káwọ ẹni kó má dàrú ẹni. Kárìn gbẹ̀rẹ̀ bí ẹni fẹsẹ̀ kọ́, káwọ ẹni tá a ṣe ní pẹ̀lẹ́. Ojú la rí o, àlọ́ rẹ̀ òde nú. Àbínibí ń dání o, àbọ̀ ń bọ̀ sí ọ̀rẹ́ ẹni. Ó máa ga o, ọ̀rọ̀ ayé máa le gan. Ó máa ga o, tá la bá finú tán ẹ gbà mí. Ẹni a ní kó fẹ́ ní lójú, ìyẹn bàtà sẹ́nu. Ẹni a ní kó kí ní lẹ́yìn, ìyẹn tún fẹ́gùn sọ́wọ́. Omijé ojú mẹ́ta la béèrè, ìyẹn ṣe wá dohun tó nípọn. Àṣé ojú la rí, ọ̀rẹ́ òde nú. Ojú la rí o, ọ̀rẹ́ òde kùn. Ojú la rí o, ọ̀rẹ́ òde nú.